Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹni lọ́jọ́ Ajé, gbogbo alamari ajé jẹun láṣẹ Elédùmarè. Ẹ káàbọ̀ sórí ètò pàtàkì, ètò fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú, ètò fún ẹ̀yin aláfẹ́. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi lórí ètò Ká Sálàyé òní ọjọ́ Ajé. Èmi pẹ̀lú àwọn mẹ́wàá mẹ́wàá lè agodo lẹ́kùnrẹ́rẹ́ wọ́n balẹ̀ kùdẹ̀ nítorí pé kẹ́ni ẹ gbogbo gbádùn òpin ọ̀sẹ̀ gan-an ẹ ó ṣe gbẹ, ó ṣe yágíyágí. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ báyìí. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ká gba àgbàlá ilé ìwọlé. Ẹ jẹ́ ká kọ́ sọ báwo náà yẹ ṣe òpin ọ̀sẹ̀ láìjọ Friday. Bó ṣe jẹ́ péjọ Friday yẹn, òjò yẹn ó gan tí ọ.
Ó búyẹ̀rì. Ẹ jẹ́ n kọ́kọ́ kí àwọn aráalé náà, a kú òpin ọ̀sẹ̀ tó kọjá lọ, ṣe dáadáa ni. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Kaftan TV náà la wà lórí Ká Sálàyé lẹ́tọ̀. Ọláyínká Àfọlábí lórúkọ mi. Ẹ káàbọ̀. Ká tó máa wá lọ, ẹ jẹ́ kí àwọn àǹtí wa náà.
Ọláìtàn Anífowókẹ́ ni mímí ò yí padà. Ká Ṣàlàyé lẹ́tọ̀, ẹ káàbọ̀, ẹ máa bá wa lọ.
Mo ní báwo lè ṣe òpin ọ̀sẹ̀, èmi ti rò pé wọ́n bá ti ń sọ kán máa sọ bọ́n yẹn ṣe weekend.
Ṣe rí weekend yẹn, ṣe rí lọ́dọ̀ tèmi, torí pé ní ìjọ Jímọ̀, ṣe rí òjò yẹn pa mí délé Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo wa náà la mọ̀ bí traffic yẹn ṣe wà hectic tó yẹ pé kò sí ọ̀nà láti lọ.
Gbogbo ẹ̀ náà ló
Ṣe rí tí mo jàjà wọ inú ilé báyìí, mo sùn ni, mo wá mu tíì tó gbóná sí i, bẹ́ẹ̀ ni mo sùn lọ ní ọjọ́ Sátidé. Ah, kí n tó jí, ilẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọjọ́ Sunday, àṣà lọ́jọ́ sìn á lọ kí Ọlọ́run wa pé ẹ ṣeun tẹ́ ẹ pa wá mọ́ láti ọ̀sẹ̀ tó kọjá títí di òní. Àbálọ̀dúpẹ́ ìyẹn la fi ṣe gbogbo òpin Kò sówó à ń bẹ̀ kankan o, àwa jókòó sílé ní àwa lè sọ.
Gbogbo ọ̀sẹ̀.
Àti ẹ̀rí ó wà ń bẹ̀ lọ rárá. Nítorí òjò tó wà plan mi níjọ́ Friday yẹn, òjò yẹn ba gbogbo ẹ̀jẹ̀ ní kí n tó délé.
Lọ́rọ̀ kan, ibi tó pè é pé ká bá wọn ṣe wẹ̀jẹ̀wẹ̀mú ẹ lọ.
A lè lọ.
Ìpínlẹ̀ níjọ́ birthday wọn, bọ́n tiẹ̀ gbé kéèkì wá, bóyá kan dálẹ̀.
Ẹ má jẹ́ abẹ àwárí tẹ́yìn ò bá rí nílé, a rí wípé ìjọ Friday yẹn
Ẹ̀rí Ẹ̀yin rí kéèkì. Ọbẹ̀ kéèkì, ọbẹ̀ kéèkì, ọbẹ̀ kéèkì yẹn.
Báwo lẹ́yìn ṣe ló ti
Ah, tèmi yẹn jẹ́ gẹ́gẹ́ bí tí náà ṣe lọ ní ìjọ Friday yẹn. Mo gbà tí mo pe àwọn táwọn kan pè mí, mo ní I'm inside foam. Mo sùn sínú foam ní tọ́jú.
Inside foam, nínú foam.
Inú ẹ̀ ni mo sùn sí ní. I'm not on bed, I'm not in bed, I'm Inside foam.
Inside foam.
Mo kíra mi wọnú ẹ̀ tó lójú ẹ̀ kó tó máa wọ́ ara.
Láti máa ara, Yes, it's true.
Ìjọ Sátidé, Sátidé yẹn gan wà ní kókó bẹ̀. Èmi jáde ìjọ Sátidé, Ìlọ́rọ̀ Grammar School, our association, Old Student Association, ìjọ yẹn la ṣe national election wa, àwọn executive wa, a ṣe election. Àwọn nǹkan oríṣiríṣi tó ṣẹlẹ̀ ń bẹ̀, pàápàá jùlọ àwọn first set tó lọ́dún tó kọjá la ń gbìyànjú láti ṣe 40 years anniversary tí iléèwé yẹn bẹ̀rẹ̀.
Ogójì ọdún.
Ṣé bóyá going to bóyá going rárá pé 40 years la fẹ́ ṣe nígbà yẹn, kó tó di pé COVID kò jẹ́ kí wọ́n kò jẹ́ ká ṣe.
19 ò jẹ́,
Ìyẹn mú ìdíwọ́ díẹ̀ bá àwọn tó wà lórí ipò àṣẹ nígbà yẹn wá.
Ipò.
Ṣùgbọ́n ní àárín ìjọ Sátidé, aṣáájú pé a máa ṣe ìdìbò, ṣe screen náà, ṣe gbogbo ẹ̀ kọjá. Ní tó dùn mọ́ mi nínú ní ìpàdé yẹn ni pé kí ṣe pé gbogbo ẹ̀ náà làkiri kùdìẹ̀kudiẹ. Ṣé rí ẹ, ó dà pé a máa gbìyànjú lórí Ká Sálàyé sí àwọn old students tó bá ti wà, àǹfààní wà láti jẹ́ kí bóyá ẹ ti ṣe inauguration pé ń ṣe pàdé lóòrèkóòrè. Ó dà pa máa fàyè sílẹ̀ fún ọkàn máa wá sí orí ètò kan wá sọ, torí àwọn nǹkan tí ó dùn mọ́ mi ní gbogbo àti bá ti lọ sípàdé yẹn, mo ní mo jẹ́ ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ aláṣẹ àbíkọ́ náà, executive.
Olùdarí aláṣẹ àtàwọn olùdarí.
Executive set tèmi gangan, mi sí lára ti national.
Gbogbogbò.
So tá a bá ti wá lọ sípàdé bẹ́ẹ̀ yẹn, ẹ máa rí pé kò sí pé first set senior lélẹ̀ àbí
Kò sí pé mo jù ẹ́ lọ́gbà kan.
Àbá yẹn kò sí yẹ, yóò máa ó ti máa ń dùn jù, ó ti máa ń dùn jù, ó ti máa ń dùn jù. Ní àárín wọn yẹn pé ó tún wáyé nǹkan tó yẹ kò wúrí, àwọn kan tó yẹ pé wọ́n sọ pé àwọn ò fẹ́ darapọ̀ mọ́ wa, èmi ò lè rí wọn bá wí, nítorí tá a bá wo bí àwọn ẹlòmíín náà ṣe ń ṣe tọ́lá ní àwọn èèyàn tó yẹ pé tó jẹ́ senior mi, tó yẹ pé ó jẹ́ wà lára commissioners, tó wà lára ipò ńláńlá lẹ́kọ̀ọ́ àti ní federal, àwọn tó dẹ̀ jẹ́ pé tó jẹ́ junior mi, tó jẹ́ local government chairman, ẹ̀wọ̀n gbọ̀ngàn ní lára wọn, àtàwọn tó yẹ pé wọ́n tún ní ipò kọ̀ọ̀kan bẹ́ẹ̀, tó yẹ pé bóyá directors kan tó wà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù wọn, èmi kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ lára wọn ò fẹ́ wá sípàdé yẹn, kò fẹ́ wá sípàdé yẹn, nítorí gẹ́gẹ́ bí nǹkan tèmi gbọ́.
Wọ́n ní àwọn ọmọ iléèwé tó jẹ́ kínní tajọ jẹ́ ọmọléèwé Ọ̀ṣun rọ̀, wọ́n máa ń lọ bá wọn tó bá ti wá, wọ́n máa Dípò kí wọ́n gbé kán ṣe kán gbárùkù tì wọ́n láti ṣe nǹkan tó yẹ pé ó máa jàǹfààní fún aráàlú, tó máa fi ní à ọmọ èèyàn ọmọ gidi ni nígbà tó wà nípò báyìí, nǹkan àwọn ń ṣe yẹ.
Irọ́. Wọ́n máa abuse ẹ̀. Tàbí kó ṣe àwọn àgbékalẹ̀ ètò tí gbogbo tẹrú tọmọ máa jẹ nínú ẹ̀.
àwọn tó àwọn náà wọn tó máa jẹ́ máa Àwọn bóyá torí ìyẹn náà sọ pé lòmí ò kì í fi bẹ́ẹ̀ wà, ṣùgbọ́n ẹ gbàgbé tẹ̀ má sọ ètò tí lọ́wọ́lọ́wọ́ báyìí gan tó tẹ gbèsè tó tẹ gbé fún wa. Ó dà pé mo máa tún fìyẹn dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Èkó àti commissioner for education tìpínlẹ̀ Èkó. Wọ́n ṣe wọ́n ti gbé gbèsè kan fún iléèwé yẹn. Kì í ṣe pé torí pé ara wa wà lára kínní, torí ìgbésẹ̀ tó ń gbé láti ràn wá lọ́wọ́, kì í ṣe ọ̀rọ̀ pé ẹ kínní kan láfi pé gbogbo ẹ̀ táwọn jẹ́ old students school ẹ pé ẹsẹ̀ yín múlẹ̀ tẹ́ ẹ ranlẹ̀. Iléèwé Jákàndé lèmi lọ, Ìlọ́rọ̀ Grammar School, ó wà ní Cement ní Àgègè ń bí. Ó jẹ́ iléèwé tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti gòkè náà bẹ́ẹ̀ ara wọn lè nínà iléèwé ìjọba dẹ̀ ni. Pàápàá àwọn tó bá jẹ́ iléèwé ìjọba tó ní association tí wọ́n dẹ̀ ń ṣe, tó ń ṣe ojúṣe wọn tó gbé yẹ kán ṣe, ẹ kàn sí wa ní Kaftan TV. A fẹ́ máa gbà yín lálejò ẹ ká fi ṣe nǹkan wọlé, torí àwọn association wa ó láwọn nǹkan náà tó ń ṣe fún iléèwé. Ó nígbà kan tá a ṣe Children Day, ó pàtàkì wá fẹ́ pé ká fẹ́ gbé wọn wá sórí program, bóyá fún ayẹyẹ independent tó ń bọ̀ yìí sìn, a fẹ́ gbìyànjú àwọn iléèwé tó ti wà tipẹ́ ká ti gbé wọn wá.
Tọ́ wọn ti múlẹ̀, tó dẹ̀ ti di nǹkan
tí kì í ṣe ta aládàáni, tí kì í ṣe ta aládàáni nìkan, torí aládàáni nìkan la rí gbé wá nígbà Children's Day. Tí ìjọba, a fẹ́ gbé wọn wá láti wá pé iléèwé ìjọba àwọn náà ń ṣe takuntakun.
Táwọn èèyàn tiẹ̀ lè mọ̀ pé iléèwé ìjọba náà, iléèwé ni ní ìgbà yẹn.
So àwọn executive tá a ṣe tọ́yàn ń sìn tán máa wọlé, a máa ṣe inauguration ní August. Ó ṣe é ṣe pé Kaftan TV máa lọ kọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe é ṣe tá a máa ṣe inauguration. Tó ṣẹlẹ̀ ni pé àwa la wà lápò àṣẹ báyìí. Set mi ni vice president.
Ẹ má jẹ́ kó rí wá wú.
Báwa ti change ya.
Ẹ má jẹ́ kó rí wá wú.
Set mi, secretary set tèmi, Ìyẹ́kúnlé Akínrìnàdé, ó jẹ́ oníròyìn lòun náà, ó jẹ́ editor, one of the senior editors pẹ̀lú The Nations newspaper. Òun ni vice president. Why Ọmọlọ́dún, ìyẹn ni barrister làwọn, àwọn ni president association. Ẹ rẹ̀ pé 84 set làwọn. Wọ́n ṣáà ní pé wọ́n wá ní kí àwọn, wọ́n ní àwọn fẹ́ ṣe mọ́, ṣùgbọ́n wọ́n á ní pé àwọn tó yìí wà lẹ́yìn wọ́n sì kéré jù, wọ́n làwọn ti dàgbà, pé káwọn tó wà lẹ́yìn tó jáde junior set bẹ̀rẹ̀.
kan
Ara ọmọléèwé mi náà ni Egunjọbí, ìyẹn gómìnà Agége chairman, alága ti Agége.
Alága ìbílẹ̀ ti ìlú
ti Agége. Set mi níbẹ̀ yẹn pé nílé ìwé senior ni mo jẹ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ jẹ́ senior tó wọ́n ní ọjọ́ orí bí ọ̀gá mi kan, senior mi kan tó wà níbẹ̀, ó ní now ní set, ó ní ó ṣáájú mi kọ́lé, kò ní kó máa kọ́jú mi torí mo jẹ́ senior nílé ìwé secondary school, kò ní ṣe nígbà tá a wà ń bẹ̀ wọ́n kí ni wọ́n sọ àwọn òwúrí kan pé ohunkóhun tẹnikẹ́ni bá ń là kọjá ní set yẹn. Mo ti rí àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn fún àwọn ọmọléèwé, bóyá nípa àìlera ni o, tẹ́ pé àìsàn tó jẹ́ pé wọ́n rí ọgbọ́n, ó ti pé ó ti di nǹkan tó ó dà pé ó lè láti kò sówó láti ṣètọ́jú lára wa. Jẹ́ medical doctor nílé ìwòsàn ìjọba ń bíbà, wọ́n yẹ kàn sí báyìí kíá tẹ́lẹ̀kẹ̀rẹ́ ni yóò kò fà mọ́ association, kò súnmọ́ association. Ẹ pé ṣe rí ọ̀rẹ́ tí wọ́n fi bẹ̀rẹ̀ láti kékeré, ohun tó pàtàkì tó wúlò, máa gbìyànjú bóyá lẹ́yìn tó bá ṣe inauguration tán ta kọ́bẹ̀ àbí bẹ́ẹ̀ náà, máa gbé wọn wá sórí ètò kó wá sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ iléèwé tó ṣe ń lọ.
Ìyẹn ní fún wa ní àǹfààní pọ̀.
Àǹfààní pọ̀ téèyàn lè jẹ bẹ́ẹ̀, àǹfààní pọ̀. Ẹ ìyẹn la máa fi sọ pé kó tó lè padà ká tó lọ sí ilé agbára, kó tó papọ̀ sí agbami ètò. Ẹ má gbàgbé ọjọ́ Wednesday, ọ̀la Tuesday ní iléyá. Wọ́n ti lọ, wọ́n ti gun Àràfá lónìí. Lọ́la la máa pa ẹran, la máa lọ yídì. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, táwa bọ́sà la máa sọ púpọ̀ lọ́rọ̀ lórí yẹn. Ẹ má tún gbàgbé ọjọ́ Sátidé ni ètò lọ sí ilé ìjọba ìbílẹ̀ Àti yẹn local government at LCDA ìdàgbàsókè tèkó àti tògùn State. Àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ, láǹfààní láti sọ púpọ̀ níbẹ̀, ṣùgbọ́n tá a gbọ́ ni pé PDP àti APC ló ń fa kàngbọ̀n lágége. Ṣọlànà àbí Ṣọlànà àti Oṣólànà.
Ṣọlá Oṣólànà. Àti Egúnjọbí Ganiu.
Egúnjọbí ní APC, relect ló ń lọ fún ìkejì PDP ní Oṣólànà tó ń fẹ́ ó fẹ́ bá a fi gbága APC and PDP.
PDP, bẹ́ẹ̀ ni.
Àmọ́ bí táwọn ẹgbẹ́ yòókù wà, kọ́lọ̀ ṣàánú Bákan náà ni
Wọ́n wà, wọ́n tò ní.
Wọ́n yìí ń sinmi lọ́wọ́.
Bákan náà ni Ìjàyè Òjòkòrò, àwọn tó ń bára wọn fà ń bẹ́ẹ̀ ó lè díẹ̀ o. Láàrin Kẹ́hìndé àti Òkèyọmí ní Ìjàyè Òjòkòrò, ń bára wọn fà á. Àti ìmọ̀, ṣùgbọ́n tá a mọ̀ pé lẹ́yìn tó ń ṣe primaries tán, ó dà pé Òkè Kẹ́hìndé ni wọ́n ní ó máa ṣe aṣojú ẹgbẹ́, ṣùgbọ́n
tí wọ́n falẹ̀ àbí tán dìbò yàn.
Wọ́n Wọ́n ṣe primaries, àárín yòó kòkó, torí nígbà tí mo gbìyànjú láti gbogbo poster méjì tábàrà pé irú àkókò tá a wà yìí sí, wọ́n máa ṣèdìbò níjọ́ Sátidé, Poster kan ló yẹ kí kó prominent ká máa rí.
ṣe primary. Sátidé, bẹ́ẹ̀. ó wà báyìí, Ká máa rí báyìí.
Ṣùgbọ́n tí bá wọ́n ṣà gbogbo wọn ṣà ń pẹnu sọ̀rọ̀, wọ́n pẹ́ wọ́n ń kọ́ mọ̀ sọ bóyá oṣù tó bí pé a máa dìbò ní ọjọ́ náà.
Àṣà rí, Àṣà rí.
Ẹ ní ti Àpápá, Kevin Luciano kankan ṣẹlẹ̀ lápapá, ìyẹn flag bearer APC lápapá lọ́wọ́lọ́wọ́ báyìí, certificate scandal lòun ń dojú kọ báyìí. Wọ́n náà ti ń wá ló ti sá. Ẹ jẹ́ ká lè lágbára àtàbà padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ibi tá a máa kọ́kọ́ gbà wọlé òní ti ọ̀rọ̀ e-transmission of election tí ó ti wà láti bí ọjọ́ mélòó sẹ́yìn. Ní àtọ̀sẹ̀ tó kọjá tó ti wá bu ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ti jáde bí àwọn gbà tán Senate dìbò, wọ́n ṣà ń gbà lura wọn, wọ́n ṣà ń tẹ́ báyìí, ọ̀rọ̀ ti ń fà láàrin ara wọn báyìí. Ó ti di INEC, House of Assembly and àwọn aráàlú, House of Assembly Àwọn aráàlú.
Àwọn aráàlú ni òun.
Bóyá ká pè ní àwọn aráàlú náà ní NGO.
Aráàlú ni, Àwọn aráàlú.
Àwọn náà ní NGO. Wọ́n ti ń fà láàrin ara wọn báyìí. Nígbà tó máa dìbò ní ọjọ́ kìíní ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn 29 wọ́n abstain, wọn láwọn àwọn ò dìbò rárá, wọn ò dìbò nú ẹ̀. Wọ́n bó tiẹ̀ wọ́n wà ń bẹ̀, wọ́n sí ń bẹ̀, wọ́n ò dìbò.
Àwọn ò lọ́wọ́ sí nǹkan tí.
Ohun tó wá kún èèyàn tó kọ́ èèyàn lóminú jù nínú ẹ̀ ni pé Stella Oduah yìí, ó wà lára àwọn committee tí ó gbé kinní jáde, kò dìbò.
Tó gbé lẹ̀,
Chairman of Senate Committee on INEC, ìyẹn Kabiru Gaya, òun ló dìbò. Ohun tó wá tún ṣe bẹ́ẹ̀ tó wá dàbí kiri ni pé àwọn PDP fọwọ́ sí e-transmission of election, ọ̀pọ̀lọpọ̀ APC kò fọwọ́ sí i.
Ó nídìí.
Bọ́lá fẹ́ bá yàrá bí Kí ni ìdí?
Ó nídìí. Ṣé mo fún èmi bẹ́ẹ̀ mi ṣe rò ó ni wípé, ṣe rí ní Nàìjíríà tá a wà yìí, wọ́n máa ń fẹ́ lo power that be, agbára tó wà níbẹ̀. Wọ́n dẹ̀ ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n fẹ́ ṣe kágbára yẹn kó change, power must change hand nínú ìsìn. So wọn nǹkan tí wọ́n fẹ́ ni wípé kí agbára yẹn kó sì wà lọ́wọ́ wọn. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ wípé àwọn gan mọ̀ fúnra wọn wípé àwọn èèyàn lè má dìbò fún àwọn.
Nítorí wọ́n ti rí gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni Nítorí pé wọ́n ti rí gbogbo ibi tí wọ́n ti jákulẹ̀, wọ́n ṣiṣẹ́, wọ́n ti rí gbogbo ibi tí wọ́n ti ní ìjákulẹ̀. Nígbà tá a dẹ̀ ti wá rí ibi tí wọ́n ti ní ìjákulẹ̀, tí ojú wa ti là, tí etí wa ti rí, àwọn èèyàn ti ready pé òkè a tún lo ìjọba yìí mọ́, ẹ jẹ́ ká tún lò mí, ká tún gbé mi wò.
Ká tún try.
Ni àwọn náà ṣe mọ̀ wípé táwọn bá lo nǹkan tó fẹ́ lò yẹn, àwọn lè wọ́n lè má jẹ lọ. Ṣùgbọ́n àwọn PDP mọ̀ wípé táwọn bá lò ó, wọ́n mọ̀ pa orí ọ̀fẹ́ sì wà fún àwọn. Bẹ́ẹ̀ ni.
Tí lè sọ pé ẹni báyìí ló
Orí ọ̀fẹ́ ni, ṣùgbọ́n transparency máa wà níbẹ̀.
Díẹ̀.
Díẹ̀, ó máa mọ́ kedere.
Ṣé ẹ mọ̀ pé nígbà tí ara nǹkan tí wọ́n sọ nípa ìdí táwọn ò ṣe fọwọ́ tán fi yọ kúrò nínú àbádòfin tó fẹ́ dòfin báyìí, ara nǹkan tí wọ́n sọ ni pé orílẹ̀-èdè Nàìjíríà ò ní Irinṣẹ́ tó láti ṣe torí Network failure.
Irinṣẹ́ tó láti ṣe. Tí irinṣẹ́ ò bá tó.
Ìkíní, ìkejì, wọ́n ní àwọn PDP wọ́n fẹ́ lò láti fi dojú bòrú, láti fi ṣe rigging ni.
Pé wọ́n fẹ́ rig election, yeah.
Tá a bá wò bẹ́ẹ̀ náà, irú nǹkan tí gẹ́gẹ́ bí nǹkan tí àjọ kan tí ó wà ní ìbọná ní London, nígbà tí ọmọkùnrin máa sọ tiẹ̀ jáde, ọ̀tọ̀ níbi tó gbogbo kákọ́ sọ ti àwọn tó ń sọ. INEC jáde, ó ní pé irọ́ ni, àwọn lè ṣe é. Àwọn lè ṣe, àwọn ní agbára tó láti ṣe é. Nígbà tí telecoms náà máa sọ, wọ́n ní kí ní táwọn ò lè ṣe é, ibi péréte, ẹ lè sọ pé torí ibì kan, ibi péréte kò dá gbègbè yẹn tó náà lè ṣe fẹ́ dànù wípé nǹkan táwọn lè Ó náà ní INEC ń sọ.
Agbègbè tí ò bá
Agbègbè tó tiẹ̀ tí ò dé òpó tó èyí tó dé.
Tó dé. Nǹkan tí INEC ń sọ nìyẹn pé àwọn lè ṣe é. Kí náà dẹ̀ tún sọ, kí náà ṣe ń pè é, àwọn telecoms náà ní àwọn lágbára láti ṣe pé ó wà òkè tábàtẹ̀ ní pé wọn lè ṣe gbogbo ẹ̀tọ́ lẹ́ẹ̀kan náà, ká bẹ̀rẹ̀ láti ibì kan.
Ká tiẹ̀ bẹ̀rẹ̀ níbì
Àti pé àwọn lára nǹkan táwọn èèyàn tó ń sọ ní pé tí wọ́n bá àwọn aráàlú tó ń sọ lórí táwọn tó ń sọ àìpé láì sọ, ọ̀pọ̀lọpọ̀ omi tútù tí ó ti wà lọ́kàn wọn jù, pàápàá jùlọ lórí bí ìjọba tá a wà yìí bó ṣe ń ṣe, tí wọ́n á rò pé tábà tó máa ṣe bòmíì, irú wọn náà ló tún máa wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà kan lájẹ́ kí àwọn aráàlú rí pé ìbò àwọn wọ́n kú máa ti sọ tẹ́lẹ̀ náà pé wọ́n kì í ka ìbò.
Wọn kì í ka ìbò.
Ṣùgbọ́n bóyá tó bá gbélé wọlé, wọ́n á lè ka ìbò wọn. Ẹ bá rò pé bóyá kí a rò ó, kán tún rò, kán tún tún rò lẹ́ẹ̀kan sí i nípa ọ̀rọ̀ yìí. Àwọn Senate ni wọ́n yìí gbégbèsè tán yìí ń fà. Tẹ́ bá gbàgbé, Ilé Ìgbìmọ̀ Aṣòfin méjèèjì sì máa jókòó, aṣòfin àti aṣojúṣòfin, House of Rep and Senate, wọ́n yìí máa jókòó láti dìbò. Iṣẹ́ ìwà lọ́wọ́ àwọn aṣojúṣòfin gbogbo wọn láti rí i pé wọ́n lọ́bì lọ́kòkò kí ó lè ṣẹnu re fún wọn, ètò yọ tí àwọn committee yọ kán lè dá padà síbẹ̀. Ẹ jẹ́ ká fìyẹn lọ sí ti àwọn ohun tí àwọn Social Economic Rights and Accountability Project, ìyẹn SERAP, tí ó sọ. Ó pé ààrẹ wa Muhammadu Buhari pé kó pàṣẹ fún Lai Muhammed, ìyẹn Minister of Information and Culture and National Broadcasting Commission, lórí nǹkan tí wọ́n sọ wípé káwọn oníròyìn kán má máa sọ gbogbo ìròyìn terrorist, bandits.
Ní kíá. Kọ́ yé sọ gbogbo
kán yé máa sọ
wọn.
Gbogbo ohun tójú wọn rí, kọ́ yé sọ. Ṣó ṣe ṣe, ṣé ó dáa bẹ́ẹ̀? Nǹkan méjì yẹn ni. Kí ló dé tó fi ní ká má sọ?
Definitely, àwọn gan ti ní nǹkan kan nínú ẹ̀ tí wọ́n fẹ́ máa bo gbogbo ìwà tí ò dá, wọ́n fẹ́ máa bo mọ́lẹ̀.
Àti wípé tó bá ń ṣẹlẹ̀ tá a bá sọ, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀?
Pé nǹkan bá ṣẹlẹ̀ ní báyìí.
Ẹlòmíì Ẹlòmíì tó fẹ́ lọ síbì kan, tó ti gbọ́ látẹnu àwọn oníròyìn wípé jàǹbá ń ṣẹlẹ̀ níbẹ̀, ìjà ń ṣẹlẹ̀ níbẹ̀, ó lè dísà pé òun ò lọ mọ́, Kóun dúró síbi tóun wà fún safety òun.
Nǹkan báyìí lọ mọ́.
Ṣùgbọ́n nígbà tá a bá sọ, báwo ló ṣe fẹ́ mọ̀? Ṣé tó bá ti torí bọ̀ tán, ṣó ṣe sá padà?
Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí lẹ́tà tí wọ́n tọwọ́ bọ̀ ní ọjọ́ sáré ní tí lẹ́tà kan ti kọ ní ọjọ́ 7 oṣù keje tá a wà yìí, tí deputy director yẹn Kọ́láwọlé Olúwadáre tí ó tó fẹnubà tó pe àpèjúwe ìjọba sí, ó ní pé nínú article of African Charter on Human and People's Rights pẹ̀lú àyè kan tó sọ nípa of the International Covenant of Civil and Political Rights, wípé wọn nẹ́tọ̀ọ́ láti sọ pé kí wọ́n má sọ ìròyìn.
Ìròyìn, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n téèyàn bá ka kínní ìdílé dáadáa, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn tí wọ́n ń sọ wọn nìkan má ṣe ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí gbàtẹ́mi ka nǹkan tí ọ̀rọ̀ tí wọ́n fi ṣọwọ́ síta, kì í ṣe táwọn SERAP kọ tó fi ṣọwọ́ síta, gbàtẹ́mi kà, wọ́n ní pé ariwo tí wọ́n ń pa lórí àwọn gbà wọ́n lẹ́nu, wọ́n ṣe kíní kan lọ́la, Ẹgbẹ̀rún yẹn ti pọ̀ jù.
Ó ń dẹ́rù bà àwọn èèyàn.
Èmi náà dẹ̀ wò, tá a bá máa gbọ́ kókó inú ìwé ìròyìn, àṣàyàn ìròyìn, gbọ̀rin gbàǹkangbì, ìjíròrò kíní kan Wọ́n ṣe máa ń sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ kan, kì í ṣe ìròyìn ẹnìkan ló wà nínú ìwé ìròyìn o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí wọ́n ń sọ tí ìjọba ń pe àkíyèsí sí ó nìyẹn.
Sásọjù wà, àbí?
Wọ́n pé ẹ tẹ bá máa tí wọ́n bá kó pépà 10 sílẹ̀ tí wọ́n fẹ́ sọ Gbogbo pátápátá, àtàràbà o, àràbà ní ìwé ìròyìn ni o, kókó ni o, gbogbo ẹ̀ pátápátá kò Gbogbo wọn, ohun tí gbogbo wọn máa sọ, pépà báyìí sọ, pépà báyìí sọ, pépà báyìí sọ, wọ́n wá mú gbogbo ìròyìn yòókù, wọ́n wá di pé kò rẹ̀ pé kò sí ròyìn kankan ní Nàìjíríà mọ́, àfi ìròyìn burúkú.
10 Àgbékalẹ̀ yẹn tún máa ń yàtọ̀.
Àfi ó dàbí pé èmi náà ti máa ń ro kíní ẹ̀ pé ìdí nìkan pé mi ò fi bẹ́ẹ̀ gbọ́ àwọn kókó inú ìwé ìròyìn mọ́, mi ò fi bẹ́ẹ̀ gbọ́ tó gbogbo wọn pátápátá. Ẹyọ kan tí gbogbo wọn máa tẹnumọ́ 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 nìyẹn. Tẹ́ bá dé wò lórí Ká Sálàyé, kí ṣe gbàlá máa ń sọ, tẹ́ bá tẹ máa sọ, akàn máa mẹ́nu bà pé ká pe àkíyèsí àwọn èèyàn sí Wípé kí wọ́n lè mọ bọ́n ṣe máa ṣe.
Síbẹ̀.
Á dẹ̀ pé ìjọba, pe àkíyèsí ìjọba náà sí ẹ. Tí wọ́n bá ní tíjọba bá gbé gbèsè yẹn, wọ́n rí gbé nǹkan. Ìgbà tẹ́mi ka àtẹ̀jíṣẹ́ wọn tí wọ́n lẹ́tà ìwé tí wọ́n kọ, tí mo kà délẹ̀, mo rí.
Tí wọ́n kọ.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn gbà tó ń gbé ọkàn yọ abala ẹyọ kan, nítorí túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ náà ta, ó ń fi ìròyìn ta ìròyìn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá kà, àwọn àjọ tó dẹ̀ tún dìde yìí náà tó ní pé àwọn fún ààrẹ ní 24 hours ipe kó rí i pé òun yí ìpinnu yìí padà, kó pe Lai Muhammed, kó fà á létí, kó bá a sọ̀rọ̀ níbi tí èèyàn ti ń gbọ́ ipe àti NBC náà pé kó má dún kòkò.
Wọ́n fi ń tajà.
Ṣùgbọ́n tá a bá kà á délẹ̀ náà, tó tọ́ ní nǹkan tí wọ́n sọ, ṣùgbọ́n jẹ́ kí ẹ̀wà tá à ń ka ròyìn náà, tá à ń sọ ròyìn náà, a lè kọ́ wọn ní kó má kọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n máa sọ àsọjáṣan, ó ti
Ẹ bóyá torótoró nẹ̀mí nínú ni ṣẹ́jẹ̀ mọ̀ pé iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná.
Ó dàbí- Níjọ́ta tí wọ́n ń tẹnu wọn náà ń kọ́.
Ìjọba náà kọ́ bá wa wá nǹkan ṣe sí, Kí ìjọba náà wá nǹkan ṣe sí, kí ìpànìyàn níbí, ìpànìyàn lọ́hùn kó dínkù.
Àìtí ìrí yàtọ̀.
Tó bá dínkù, wà ní máa gbé ẹ náà. Tó bá jẹ́ owó ló ń fọ́n kiri, bá ṣe máa sọ náà nìyẹn.
Ó dáa, nígbà tó lọ́dẹ̀ ti dà báyìí, ìkan lára wa ní ìlú Amẹ́ríkà, nílùú London lọ́hùn, ní Britain yẹn, Samson tọ́dọ̀, ó kọ, ó náà bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà ní ọjọ́ Friday. Ó ní, "Ah, kí ló wá lè tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Media house wo ni tó bá yẹ pé ẹ lè kó àwọn owó kan sílẹ̀ nípa àbí nípa èwo ló ti ń sọ náà, tẹ bá lè tọpinpin, tẹ lè ní àǹfààní láti tọ ọ̀rọ̀ tó sọ pọ̀ náà, kì í ṣe ilé nìkan. Mo kàn fẹ́ bẹ́nu ba lára tó sọ ni tẹ́ pé àǹfààní wà fún láti tọpinpin àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú owó rọ̀bùrọ̀bù tẹ kó sílẹ̀. Ó yẹ kí ẹ lè fààyè àwọn oníròyìn náà, ẹ fún wọn láàyè, ẹnìkan jẹ́ kó sọ̀rọ̀, ẹ má kò má gbogbo wọn lẹ́nu.
Jẹ́ kó ṣiṣẹ́ wọn.
Ìyẹn la máa fi lọ sí ti bàbá wa, ìyẹn ti ìlú Benue lọ́hùn, ìyẹn Ọ̀tọ̀ Samuel Ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Benue.
Borno.
Wọ́n ní pé Benue ní Benue, wọ́n ní nínú pé kò sí ẹ̀ ń dúnkokò máwọn ìpínlẹ̀ kan.
Benue.
Bẹ́ẹ̀ni.
Ìpè kí ni ìpínlẹ̀ náà tó ń dúnkokò mọ́? Ta ló ní fẹ́ bá sọ ẹ bá
Nípa jíjẹ ẹranko náà ni.
àti Katsina.
Kẹran jókòó mi.
Má kẹran joko mọ́. Àwọn ìlú tó lè yẹ pé àwọn fi àyè gba kíní yẹn, wọ́n tún wá ń fún wọn ní owó rọ̀bùrọ̀bù. Àwọn ìlú míì tí Tí Benue tí ó jẹ́ pé àwọn ti create ranch fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti lè máa fi máa da Àwọn tó yẹ kó fún ní owó, wọn ò fún lówó.
Tí ó pa lára. máa da ẹran wọn.
Wípé ọ̀rọ̀ kíní pé ó ti fẹ́ di hypocrisy, wípé àgàbàgebè ní ohun tí
Wọ́n wá lọ ń fún wọn. Àgàbàgebè, bẹ́ẹ̀ ni.
Ó ti wọ̀ ọ́.
ààrẹ wa ń ṣe, wípé ó yẹ kí wọ́n pín gbogbo kíní yẹn dọ́gba ni.
Kó dọ́gba
Wípé yàtọ̀ sí pé wọ́n tún pín nǹkan yìí dọ́gba, wípé wọ́n máa san 100 billion fún àwọn, wọ́n á dẹ̀ wá tún wá tẹ àtẹ̀jíṣẹ́ pé nǹkan táwọn ìjọba ṣe yẹn kò dáa o,
Kò dá o, ẹ má bínú.
Ó dà bẹ́ẹ̀, oníkálukú náà ló lẹ́tọ̀ọ́ láti sọ
Oníkálukú ló lẹ́tọ̀ọ́.
Àbí láti sọ nǹkan tó bá fẹ́ nílùú tiẹ̀.
Gẹ́gẹ́ bí ibi tí ọ̀rọ̀ yìí ti jáde, wọ́n sọ ní pápákọ̀ òfurufú nígbà tí ibẹ̀ náà táwọn oníròyìn ti há bàbá lápá pé ẹ gbọ́, kí ni nǹkan tí bàbá wa yẹn Bello Masari tó sọ nígbà tí wọ́n ń ṣí water project ìyẹn ní Dutsinma ní ìlú Katsina.
Kí lẹ rí sí?
Nígbà tí bàbá yìí sọ, Masari sọ, nígbà tí wọ́n ti ń ṣí water project yìí, wọ́n ní ìjọba àpapọ̀ ó ti fáwọn ní 6.25 billion láti ṣe ranching ní
But 5 billion lọ́ fi s'account wọn.
Ẹ náà ni wọ́n sọ pé wọ́n ti san ó wá kù 1.25 láti san fún wọn báyìí.
6.25 billion, wọ́n ti san 5
Ìyẹn ló ní bàbá yìí fi sọ pé àgàbàgebè ìjọba àpapọ̀ wọ́n ṣe.
Ni wọ́n ń ṣe sí Bẹ́ẹ̀ ni.
Wọ́n pé ńgbà tí wọ́n ń ṣe lè fún ìpínlẹ̀ Katsina, pé àwọn ìpínlẹ̀ tó kù ńkọ́, pàápàá jùlọ ibi tẹ́ ẹ ti dúnkokò pé ẹ ti lọ mú ìtàn 19th centuries jáde. Ìyẹn ọ̀rọ̀ tó dáa dẹ̀ ni o. Ìyẹn cattle route and what 13 encourage grazing, pé tẹ́fì lè fún ìpínlẹ̀ Katsina ní owó Láti ṣe irrigation gbogbo nǹkan báyìí, pé ẹ gbọ́dọ̀ fún àwọn náà ní Àwọn tí ẹ sọ
Àwọn ìlú tó kù.
Kì í tiẹ̀ ṣàwọn nìkan, àwọn tó
pé ká fi ọ̀nà kì í ṣe àwọn ní àwọn tó bá ní àwọn
Wọ́n ní àwọn ìlú tó kù
Bẹ́ẹ̀ ni.
Yorùbá là ń sọ pé àwọn náà 100 billion làwọn tẹ̀ wọ́n ń béèrè fún.
Làwọn tiẹ̀ fẹ́ gbà.
Ó ṣeé ṣe kó lédè Nàìjíríà náà nílò owó
tó tó yẹn lọ́wọ́.
Nítorí pé project tó ń ṣe ní ìpínlẹ̀ Zobo yìí náà, kọ́lọ̀ ń ṣàánú wa, àwa náà nílò ẹ̀ ní ọ̀dọ̀ wa ń bí. Bóyá tó bá tiẹ̀ ní ohun ọ̀gbìn, á tún gbé fúkẹ́ sí i. Bóyá táwọn rẹ̀ fi bẹ́ẹ̀ ní irrigation ni pé òjò ń rọ̀ dáadáa lọ́dọ̀ wa ń bí ju ọ̀dọ̀ wọn lọ.
báyìí ju ọ̀hún yẹn lọ.
Ìyẹn ni láti tí bàbá fi sọ̀rọ̀ 100 billion làwọn máa gbà. Ẹ̀yẹ ṣe gàbàgebè fún wa. Ẹ̀yẹ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ó sì tẹ̀síwájú. Ẹ̀ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ ni a ti sọ nípa ti ọ̀rọ̀ 100 billion tó ti ń béèrè fún gbogbo àwọn ìpínlẹ̀ láti rí pé wọ́n ṣe grazing and ranching fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ìyẹn láti ọ̀dọ̀ Samuel Ortom, látàrí ìwà gàbàgebè tí ó ní pé ààrẹ wa òun ṣe. Ẹ jẹ́ ká lọ sí ti etí Kúkà, ìyẹn the Catholic Bishop of Sokoto Diocese, Matthew Kukah, tó sọ ní United Congress Commission nípa orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìjọba àpapọ̀ wọn agbára apá wọn ti jábọ́, wọn ní okun mọ́ láti dojú kọ ìwà ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Apá wọn ti jábọ́,
Nǹkan tí wọ́n sọ nínú àjọ wọn pè tí wọ́n ti bá wọn sọ̀rọ̀, wọ́n lè ti wá ta, wọ́n ti fún wọn lésì báyìí náà.
Àbí?
Wọ́n ti fún wọn lésì pé ẹ bàbá, irọ́ lẹ pa. Ṣùgbọ́n lára kíyèsí tí bàbá yìí pe àwọn àjọ yìí sí òun ni pé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti àwọn kí náà pè wọ́n náà, wọ́n ọ̀nà wọ́n dúnkokò jù, wọ́n fi ara ní àwọn Kìrìsìtẹ́nì.
Lára.
Àwọn wo ló wà ní àwọn Kìrìsìtẹ́nì lára? Wọ́n ní àwọn extremist, Islamic extremist tí wọ́n gba ẹ̀sìn ní ọ̀nà ní ìpàpàǹkúkú wípé tó o bá ṣe tèmi, dandan ni o gbọ́dọ̀ ṣe tiwa.
tí wọ́n gba ẹ̀sìn lódì. Wàá pa ẹni.
Ní àwọn ìgbésẹ̀ tó dẹ̀ ń gbé, ara àpẹẹrẹ tí bàbá yìí náà kalẹ̀ tó yọ sílẹ̀ nígbà tó ń bá àwọn àjọ yìí sọ̀rọ̀, ó ní pé wọ́n lọ sílé ìwé wa káàkiri, ìyẹn ilé ìwé Kìrìsìtẹ́nì, wọ́n ń kó ọmọbìnrin wọn, wọ́n ń kó ọkùnrin, ọmọbìnrin, wọ́n fi tipátipá bá wọn lò pọ̀, sọ̀pọ̀lọpọ̀ di ìyá ìyàwó láì tí ì tọ́jọ́.
Tó bímọ láìpé.
Wọ́n tún sọ wọ́n di pẹ́ dandan dandan ó gbọ́dọ̀ ṣe ẹ̀sìn wa. Àwọn ọmọkùnrin náà tí wọ́n ń kó, wọ́n fi tipátipá kó wọn bá ṣe máa di gbébọn gbébọn. Wọ́n ní pé eléyìí ti tójú sọ ní pé orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní ìjọba àpapọ̀ kò ní okun àtagbára láti dojúkọ àwọn èèyàn bíi tó ń ṣe bíi pé wọ́n lágbára.
Bẹ́ẹ̀ni, Gbogbo wa, ẹ wo bíbá ẹ̀, ká má fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, apá ìjọba wa, apá wọn ti pin.
Apá ò tiẹ̀ ká mọ́. Ní ìta wa yìí.
Apá ò ká because gbogbo àwọn kìíní wọn, gbogbo àwọn tó ń hùwà ìbàjẹ́ yìí, wọ́n kàn ń ṣe lọ ní, kò sí ọ̀pọ̀ tó ń mú wọn lójoojúmọ́, lójoojúmọ́.
Ojoojúmọ́ ẹ máa gbọ́ pé wọ́n kó ọmọ báyìí.
Ìjọba ò dẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí ó. In fact, ìdíwọ́ ìbò ṣe ń rí báyìí ti bí pé ìjọba gan lọ́wọ́ sí gbogbo nǹkan tí wọ́n ṣe, tá a dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, but ó yẹ kí ìjọba, kí àwọn náà gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé.
Àbí wọn ṣàdẹ̀ lè faramọ́ kí wọ́n máa pa àwọn ọmọ wa.
Wọ́n máa support àwọn nǹkan, wọn ò ní support àwọn nǹkan. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí wọ́n máa yàn wọ́n sórí ẹ̀, he said it's for everybody, not for anybody, but pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe báyìí sí, it's only for àwọn
Àwọn ẹ̀sìn tiwọn.
Àwọn ẹ̀sìn wọn.
Àwọn ẹ̀yà tí wọn kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn.
Nípa wọn ti kú o, ká má pọ̀ sábẹ́ àwọn sọ ipá wọn ti kú.
Ara nǹkan tí bàbá wa Bishop Matthew Kukah sọ náà nìyẹn. Wọ́n ní pé tá bá wo àwọn tí wọ́n wà ní ipò nípa ìjọba àpapọ̀, president mùsùlùmí ni, Attorney general
Mùsùlùmí.
Mùsùlùmí ni gbogbo lọ́pọ̀ jù.
Gbogbo Nàìjíríà ní sí di mùsùlùmí ní gbogbo ẹ̀.
Ebi tẹ́mi gbọ́dọ̀ lọ tèmi yàtọ̀ o, tó bẹ́ẹ̀ yẹn sọ ti yàtọ̀.
Ó yá.
House of Rep, head wọn speaker Senate, mùsùlùmí ni. House of Rep, ìyẹn adarí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀, House of Rep, Gbàjàbíàmílà, wọ́n ní mùsùlùmí lòun náà. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin pé mùsùlùmí ni wọ́n. Wọ́n wá nítorí ìdí eléyìí ló fi dàbí pé wọ́n ń ṣe agbátẹrù ní abẹ́lẹ̀ náà, fi rí pé àwọn tí Islamic, àwọn oníjàgídíjàgan tó ń gba ẹ̀sìn Islam sódì náà ṣe ń ṣe bí wọ́n ṣe ń ṣe. Bàbá ìwà ọlá nǹkan tó ń sọ yìí, wọ́n ní pé bàbá kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n téèyàn náà bá fẹ́ wò ó ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, máa ti sọ gbogbo gbà, ọ̀nà tá à ń gbà láti ṣe òṣèlú àti ṣe ìjọba, Ó dà yìí pé ó yàtọ̀ sí wọn yẹn ṣe ní gbogbo orílẹ̀-èdè àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ni.
Ní Nàìjíríà, tó bá ti jẹ́ ọmọ ẹ̀sìn ẹ̀ àbó jẹ́ ọmọ àdúgbò ẹ̀,
Go on
A máa favour ẹ̀.
kò sí nǹkan tí o lè ṣe ní gbogbo ọ̀nà tó bá fẹ́ ṣe. Ní tó túmọ̀ ní òpin ọ̀sẹ̀, nígbà tó pẹ̀lẹ́ nǹkan sọ̀rọ̀, wọ́n ní pé láéláé o, orílẹ̀-èdè Nàìjíríà kíníkan kíníkan. Èmi ò fẹ́ sọ nǹkan tó ń sọ, ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ó máa dáa. Kì í ṣe pé nǹkan tó ń ṣẹlẹ̀ dùn mọ́ àwa náà nínú, ṣùgbọ́n nípa a ní ìgbàgbọ́, tẹ́mi bá kọ̀ pé mo ò ṣe, tí mo tún bẹ̀rẹ̀ sí ju òkúta sínú ìrẹsì, ìgbà wo ni ìrẹsì fẹ́ mọ́? Ẹbí abala bí tẹ́mi fì sí lórí ọ̀rọ̀ náà nìyẹn. Kìrìsìtẹ́nì sọ tiẹ̀, àwọn mùsùlùmí náà máa sọ tiwọn. Nígbà tó bá máa sọ ní extremist, àwọn Islamic extremist ní ẹ̀ tó wà ní ìkọgun pátápátá, àlọ́ ó gbọ́dọ̀ ṣe tipátipá tó dẹ̀ ṣe ní. Wọ́n ní pé bàbá tó wá ń wo bòmíì, wọ́n máa tó máa wọ́n ní pé tó bá jẹ́ Fúlàní. Tẹ́ ẹ bá gbàgbé, lópin ọ̀sẹ̀, emir níbi ní Òkè Ọya ní ọ̀sẹ̀ tó kọjá bí òpin ọ̀sẹ̀ ni, ó rọ àwọn kan lóyè nítorí pé wọ́n ta ilẹ̀. Ó rọ àwọn baálẹ̀ tó wà lábẹ́ kan lóyè nítorí pé wọ́n ta ilẹ̀ fún mùsùlùmí, fún Fúlàní. Ó rọ gbọ́n wọn lóyè. Lẹ́yìn tó bàbá tó gbé ìgbésẹ̀ yìí, ẹ lọ kà nínú ìwé ìròyìn, ẹ máa rí mbẹ. Bàbá tó ọba emir tó gbé ìgbésẹ̀ yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ ròyìn ní lọ nípẹ̀, èrò péréte ló máa gbé. Ara tí wọ́n ń sọ nípa pé kí wọ́n dínwọ́ bọ́n ṣe ń polongo ogun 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 gbogbo gbà. Ẹ ṣe rí, the system is so ito. Wọ́n ní pé gbogbo èèyàn lára ń kan ní gbogbo ọ̀nà. Tẹ́yìn bá tún gbéròyìn pàjáwìrì pàjáwìrì, wọ́n máa tún dá wàhálà mi sí ara àwọn ìbẹ̀rù, ìjayà. Wọ́n máa dá àní kó má sọ, ṣùgbọ́n bá ṣe máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó lakọ ó lábo. Wọ́n ní tẹ́yìn bá kébò sí, ó lè ṣeéṣe kó rẹ̀yàn bá jó sí, ṣùgbọ́n àfẹ̀lẹ̀ kébò sí ló jẹ́ kó ní kálukú kí eré mọ́lẹ̀ kó sá dànù. Ẹ̀yẹ ní tí abala yẹn, bàbá tó lọ sọ̀rọ̀ ní Tom Lantos Human Rights Commission ní ìyẹn lu Washington DC, ìyẹn ní Kúkà ti lọ sọ̀rọ̀ náà tó ní pé àpò orílẹ̀-èdè Nàìjíríà ti jábọ̀ nípa ọ̀rọ̀ ká mójútó ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pé ikú òtọ́jọ́, àrùn òdóṣù, gbogbo àwáyé ikú kan ò sí, gbogbo pátápátá báyìí òun làdágbádá ikú. Ibi tí a fẹ́ ẹ tá a fẹ́ sọ nípa ẹ̀ yìí, ó jẹ́ ọ̀kan lára gbajúgbajà oníròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá sọ nípa tẹlifíṣàn, ó wà ń bẹ̀, rédíò, ó wà ń bẹ̀. Tá a bá sọ nípa MC, atọ́kùn ètò, ó wà ń bẹ̀. À ń sọ nípa Dàpọ̀ Olúwaṣeun Ọ̀ṣìn tán jáde láyé ní ọjọ́ òru ọjọ́ Sátidé. Nígbà tó máa kúrò nílé lọ́jọ́ yìí níjọ́ Friday lọ síbi ayẹyẹ, wọn ò máa rò pé àwọn ò ní padà wálé, wọn ò rò bẹ́ẹ̀ rárá. Bàbá wa yìí, arákùnrin wa yìí, ó fi ìyàwó àtọmọ mẹ́rin sílẹ̀. A bí wọn náà, a bí wọn ní inú oṣù kẹjọ, August 16, 1978, nítorí pé ọmọ 43 years ni wọ́n nígbà tó ń jáde láyé. Wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú Radio Lagos, Èkó FM. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn iṣẹ́
Àwọn ilé rédíò kọ̀ọ̀kan.
Ṣùgbọ́n àkàn dárúkọ díẹ̀. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Radio Lagos and Èkó FM, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú Root FM. Ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ kó tó di pé ọlọ́jọ́ dé òní Fàájì FM, ẹ̀yẹn ní Èkó ń bí báyìí ní Fàájì FM wà. Gbogbo tá a dárúkọ yìí náà, ó dàbí pé Èkó lọ́pọ̀lọpọ̀ wà. Iléèwé tí wọ́n lọ, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti secondary school, Agége ni. Ẹ̀ nínú pé àwọn ọmọ gidi náà wọ́n jáde láti Agége.
Agége ló ní ló ní ilé ọmọ gidi.
Iléèwé Iléèwé àkọ́bẹ̀rẹ̀ wọn ní Ibido Primary School. Wọ́n wá tún lọ sí secondary school yẹn ní Vetland lágége náà ni. Wọ́n kó tó di pé wọ́n lọ sí polytechnic l'Ógùn State. Wọ́n wá parí ẹ̀ ní HHL wọn ní ti Èkó, ìyẹn Yaba Tech ní bíbá. Ibẹ̀ ni wọ́n parí ẹ̀ sí kó tó di pé ọlọ́jọ́ dé. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ tí wọ́n sọ ọjọ́ Friday, ó ṣeé ṣe, ìyẹn ni mo sọ pé ó yẹ ká gbẹnu ká sọ díẹ̀ nípẹ̀, ó yẹ ká máa mójútó àlàáfíà ara wa. Bàbá yìí tó tọ́ kò bẹ̀rẹ̀, kò mọ̀ pé ara òun ò yá, ṣùgbọ́n irú nǹkan tí ó ṣe wọ́n yìí, ìyàwó wọn gẹ́gẹ́ nǹkan tí àlàyé tí ìyàwó tó ń sọ, wọ́n ní pé ó rí i pé wọ́n ń làágùn, wọ́n tètè súnmọ́ wọn, wọ́n rí i pé
ọwọ́ òsì wọn Wípé wọn lè gbé
ó tutù.
Wọn ò lè gbé dáadáa, ẹnu iṣẹ́ ló dẹ̀ wà.
Ẹnu iṣẹ́ dẹ̀.
Nítorí túmọ̀ sí pé kì í ṣe ibẹ̀ ni kíní ẹ̀ ti kì í lẹ́sẹ̀
Ara ti máa sọ fún wọn díẹ̀ díẹ̀.
Ṣẹlẹ̀ ní ẹni tó bá ń sọ̀rọ̀, Gbogbo kò sí iṣẹ́ tí ò ní stress inú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀
ṣùgbọ́n níbi tá à ń lò, ó ní ẹ̀yà ara tá à ń lò jura wa lọ.
Jura wa lọ. Nígbà tí kinní ìṣẹ̀lẹ̀ ya, wọ́n tètè ṣe àkíyèsí, ó pe àkíyèsí àwọn èèyàn. Ẹ̀ ńgbà tó bẹ̀rẹ̀ sí ń pariwo, tó ń pariwo, ìkan lára tó jẹ́ dókítà níbẹ̀, oníṣègùn òyìnbó, ó ní kán bá ń wá aspirin kan fi sí wọn lẹ́nu, wọn lára wọn wálẹ̀. Ibi tí ìdíwọ́ àti ìdènà láti gbé wọn dé ilé ìwòsàn lásìkò Òní tí ká yàtọ̀ sí ti súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, wọ́n wá tún pé ambulance, emergency number.
Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀.
Wọ́n láwọn ọmọ tó kó síbẹ̀ ṣe lọ́kàn dàbí pé kò kàn wọ́n.
pé kò kàn
Wọn ò rí bí ẹ pé ẹ̀mí làwọn fẹ́ dù.
kò sí Ẹ̀ wípé mọ́tò àwọn ò dáa.
Kò dáa, kò sépo. Èmi ò rò pé iṣẹ́ tí ìjọba rán wọn, torí nǹkan tí à ń mọ̀ tá à ń gbọ́, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, ìyàwó gómìnà wa pẹ̀lú iṣẹ́ takuntakun tó ń ṣe nípa ọ̀rọ̀ ìlera, a mọ̀ pé tí wọ́n bá lẹ̀ ni wọ́n mọ́lé. Ṣùgbọ́n ìròyìn tí arábìnrin sọ tó fi tó wa létí nípa ìgbésẹ̀ táwọn emergency kìíní tó kàn sí kò ń ṣe nǹkan tí ó bójú mu rárá. Ó máa wù wá kí ìjọba kan bójú wo abala yẹn, kán tiẹ̀ kán ṣèwádìí ẹni tó kú ti kú ti kú náà.
Torí ẹlòmíì.
Ó ṣeé ṣe arákùnrin, ó ṣeé ṣe kó má kó jẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ lákòókò tó dẹ̀ dé ilé ìwòsàn lákòókò tó nígbà tó ló dé ilé ìwòsàn, ibi hospital kan gbé lọ, ó lóun ò lè manage, kan lè contain, kan tètè máa gbé lọ sílé ìjọba, sí ti ilé ìjọba
Kó má kú, tó bá tètè
ńlá.
Tìjọba ní Ìkẹjà.
Ìjọba.
One way náà gbà kó tó di pé wọ́n pàpà débẹ̀. Inú mọ́tò náà ti kọ́kọ́ ń ṣe ìtọ́jú fún un kó tó di pé Kò sí bẹ́ẹ̀dì.
Wọ́n ní kò sí bẹ́ẹ̀dì.
Kó tó di pé dókítà kan wá ní rárá, wọ́n gbọ́dọ̀ wá bẹ́ẹ̀dì, pé orí bẹ́ẹ̀dì ló ti lè ṣe àyẹ̀wò. Kó ńgbà tó ń gba test, tó ń ṣe kinní kan, ibẹ̀ lọ́lọ́jọ́ ti dé bá wọn.
Ẹ wò, Tábà ní ká wò, mo rántí ńgbà tí gómìnà wa Fáṣọlá tí wọ́n wà lórí oyè ńgbà yẹn, wọ́n ṣe nǹkan kan tí ó dẹ̀ tó jẹ́ pé àwọn aráàlú tọ́gbóríyìn fún wọn. Wọ́n lọ sí ilé hospital, wọ́n lọ ní ilé òkè odò ńbẹ̀ yẹn, wọ́n múra bíi pé aláìsàn ni wọ́n. The way bí wọ́n ṣe attend sí wọn, àwọn tí ò attend sí wọn, gbogbo wọn pátápátá ni wọ́n
Lọ́ fún níwèé ìdádúró, bẹ́ẹ̀ ni.
Tí àwọn tó wà ní ìjọba káwọn náà káwọn máa gbé gbèsè so that gẹ́gẹ́ bí a ṣe mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà sí, oníkálukú nǹkan tó bá wọn oníkálukú ló ń ṣe,
Ṣé wàá yẹ kó rí bẹ́ẹ̀?
Ló ń ṣe.
but láti lè fi lè mú wọn ní ọ̀kúnkúndùn pé o gbọ́dọ̀ ṣe kinní yìí, káwọn náà kó wọ́n máa yẹ̀dí gbogbo wọn wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó fúnra ara wọn lọ síbẹ̀, tó wo nǹkan tó ju àwọn aráàlú, ojú àwọn tó ń rí.
Àti pé kí Ṣe rí kí wọ́n tún máa polongo ẹ̀, àwọn tó wà ní ẹ̀ka emergency yẹn, ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó kéré kò kéré, ẹ̀mí ni. Tí a bá sì dùn, ó ṣeé ṣe kí ẹ̀mí yẹn ṣì wà.
Kó ṣì wà, yẹn náà nǹkan tí mo sọ.
Ìhà tí ẹ̀ ń kọ sí i kò dáa rárá.
Kò dáa, kò dáa rárá.
Ẹ wo, ó lè ṣẹlẹ̀ sí ilé lágbájá ni, ó lè jẹ́ ọ̀dọ̀ yín ló máa ṣẹlẹ̀ sí.
Ó lè ṣẹlẹ̀
Ẹ jẹ́ ká kọ ìhà tó dáa sí i.
Bẹ́ẹ̀ ni, a sọ pé kí láburú kó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ̀ ń tẹ́ wọ́n ní gbà fún gbàdá nílé, gbà fún gbàdá lóko, kì í ṣe ẹ̀bùn nìkan là ń sọ ní pé gbà fún gbàdá nípa ìwà tó tọ́ tó yẹ kó ọmọlúwàbí lù ẹ̀yìn ẹ jẹ́ ká máa wù ú. Ẹ má sọ pé ọ̀rọ̀ pé àwọn tó kú tó kú láti ẹ̀ ń sọ, ṣùgbọ́n títí arákùnrin wa ìkan lára wa ni láfi ní kásáré sọ títí wọn.
Kọ́nà kó bá dẹlẹ̀ fún wọn.
Dàpọ̀ Olúwa ṣeun ọ̀sìn ọmọ ọ̀sìn, ibi tó kọjú sí lágbára àṣẹ Olódùmarè, ìbílẹ̀ ló máa jẹ́. Ilé àtẹ̀yìn tó fi sílẹ̀, àwọn ibi tó fi sílẹ̀, Ọlọ́run ọba á tù wá nínú.
Àmín.
Ní àwa gbogbo àgbẹ̀ oníròyìn pátápátá, Ọlọ́run àti gbogbo wa nínú.
Àmín.
Ẹrùpọ̀ ẹbí Ọlọ́run bá mú kúrò lójú ẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè, kò sí kankan náà wa tó máa kánjú wá báyìí níbi tó wà. Eléyìí la máa fi sọ ti tẹ́ bá gbọ́ wa pé I need to know, I need to know, eré orí tẹlifíṣàn yìí, ní sọ ààrẹ ti wà lọ́nà ṣáà ní sùúrù.
Nígbò jẹ́ òkú ẹ̀bà nìyẹn, àgbàlagbà làwọn.
Bẹ́ẹ̀ ni, ẹni sọ̀rọ̀ ẹ ní eré I need to know yìí, ó wà ní orí tẹlifíṣàn fúngbà pípẹ́, rà bíbí 90s. Ló fi wà lórí ẹni tó ṣe tó wà ń bẹ̀ gan, tó jẹ́ baby daughter nílẹ̀ báyìí, ọgọ́ ti fẹ́ẹ̀ di grandma báyìí, ìyẹn Fúnkẹ́ Akíndélé. Ẹni tó kọ ìtàn yìí fún tẹlifíṣàn láti máa lò ó, ìyẹn náà dárúkọ lẹ́ẹ̀kan.
Bíọ́lá Ọlátúndé.
Ọlátúndé, àwọn náà papòdà ní ọmọ 70 ọdún, 70 years.
70 years.
Wọ́n ní pé gbogbo àtàbà tọ́lọ́run bá ti jẹ́ kó yá, kó jẹ́ kó yẹ wá. 70 years màmá ní.
Bó tilẹ̀ jẹ́ pé àìsàn ráńpẹ́
ló ṣe wọ́n.
Pa wọ́n.
Bóyá pé 70 years, ó yẹ jẹ́ pé àwọn táwọn bí aláfẹ́ lo 120. 70 years, Torí pé Bíbélì náà sọ.
70 náà ni Bíbélì fún wa.
Bíbélì ò fún wa 70. King David ló sọ di 70. Ẹ lọ ka Bíbélì yìí dáadáa. King David ló sọ di 70 pé lẹ́yìn 70, làálàá kòókòó jọ̀ǹjọ̀ǹ. Ṣùgbọ́n a ní bàbá wa Moses, ojú èwò bàìbàì, ó sì ja ogun. Kéèyàn kọ èèyàn mélòó ló kó jáde nílẹ̀ Egypt lọ́mọ ọdún mélòó? 80 years. Ẹ gbà tó wá ṣẹ̀ kúrò 40 years lẹ́yìn ìgbà yẹn ló ṣẹ̀ kíni?
Ló ṣẹ̀ jẹun náà, Bẹ́ẹ̀.
ló ṣẹ̀ papòdà. Ojú ẹ̀wò bàìbàì, kókókó báyìí Lára ọ̀tá ń le.
Lára ọ̀tá.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run Lódùmarè, ó kún gbogbo a máa fi ṣe ọjọ́ ogbó wa.
Àmín, Àmín.
Láṣẹ Lódùmarè. Ẹ jẹ́ kí a lọ sílé agbára. Tá a bá padà dé, ká wá sọ ti ètò afẹ́sọ́ ní tẹ́ àwọn nílé onílé onílé iléyá iléyá. Ẹ jẹ́ ká lè agbára padà bọ̀, ká ṣàlàyé ti tẹ̀síwájú.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Àlàyé náà ní bàbá ọ̀rọ̀ ẹ ẹni ká máa ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ní. Adéjọkẹ́ Bákàrẹ̀ lẹ́ẹ̀kan sí lórúkọ mi. Ẹ kàn sí wa lórí kẹ́ni Kaftan TV. Bẹ́ẹ̀ Ká Ṣàlàyé fẹ́ wò, Kaftan TV, #KáṢàlàyé. Ẹ wá lè gbé mi náà pẹ̀lú lórí Instagram pé ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀, Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian, ìyẹn lórí Instagram mi. Facebook bákan náà ló ṣe rí, mo kàn gbé Julian síwájú sí, mo gbé Adéjọkẹ́ sẹ́yìn ni. Bákan náà ló ṣe lọ lọ́dọ̀ àwọn èèyàn mi, the Empress àbí?
Diamond
Diamond Empress àti Fowó Posh, àwọn ní kẹ́ máa kàn sí wọn bẹ́ẹ̀.
Fowó Posh.
Ọdún iléyà ti dé báyìí. Ó ti jẹ́ pé COVID kí náà pè náà, Delta variant lọ́dún tó kọjá kò fún bẹ́ẹ̀, COVID kò tẹ̀ jẹ́ ká ráyè jáde rárá.
Ọlọ́run.
Ṣùgbọ́n lọ́dún yìí sìn yídì wà, a lè lọ kí kíní, ṣùgbọ́n 50% ni la fi lè ṣe é. Wọ́n ní gbogbo wa, wọ́n tẹ̀ tí wá ṣe red alert. Lagos wà lára red alert, Abuja red alert. Àwọn kọ̀ọ̀kan ti wà bẹ́ẹ̀ tó ti ìjọba àpapọ̀ sọ pé àwọn àgbègbè báyìí red alert ni, wọ́n gbọ́dọ̀ kíyè sára, kò sáyè kọlù kọgbà. Ẹ wọ́n tá a fẹ́ sọ ni pé ọ̀nà láti ṣọdún láìsí làálàá nínú, làálàá yóò pọ̀. Ẹlòmíì atọ́ni jẹ́wò náà pé tẹ́ ẹ̀ bá lè pa àgbò, ẹ̀ pa ẹja, àbí?
Ẹ lè papọ̀ mọ́.
Ẹ jẹ́ ká wá mú ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan lábala lábala àwọn nǹkan làálàá táwọn èèyàn kóra wọn sí. Ara ẹ̀ ní ọ̀rọ̀ ìrìnkèrindò mọ́tò, ìgbòkègbodò mọ́tò láàárín ìlú. Ẹni tó fẹ́ lọ wọ mọ́tò àti ẹni tó fẹ́ wọ mọ́tò ẹ̀, láìsí làálàá nínú la fẹ́ sọ. Àwọn tó fẹ́ rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ míì, ẹlòmíì àti a máa fi lẹ́ àfọmọ ránṣẹ́ bíi lẹ́tà ni. Bẹ́ẹ̀ ni àtìyàwó àwọn wà ní Èkó, ìjọ ọdún náà fẹ́ gbéra. Àwọn tó ń ṣiṣẹ́ ẹ̀ṣojú pópó, ara làálàá tá a fẹ́ sọ náà Pé
Àwọn náà bẹ́ẹ̀ ni.
Àwọn náà fẹ́ fi ṣe jẹun jẹun.
Bí wọ́n ti ẹ̀ ṣe jẹun jẹun, gbọ́dọ̀ ṣe jẹun jẹun, wọ́n ti kìlọ̀ pé eré àsápajúdé
kò gbọ́dọ̀ sí.
Ẹ jẹ́ àmúlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ pé kákọ́ bẹ̀rẹ̀ nínú ìdílé.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ nínú ìdílé. Àkọ́kọ́ tèmi rò ní wípé ṣẹ́rí òyìnbó ti sáyé dẹ̀rọ̀ ní ìsìn. Ayé ìgbà táwọn màmá wa máa ń lọ sí ilé iléyá, ilé ọdún, á jẹ́ ìgbà tí wọ́n ń ríra wọn, tó jẹ́ pé fún bí ọdún kan, ó di ọdún kan yẹn kan tó ríra wọn.
ilé ọdún,
Ẹ wo aráalé, ayé ti dẹ̀rọ̀, ẹ lè ṣe video chat, ẹ lè ríra yín, ẹ lè bára yín sọ̀rọ̀. Ìgbà yẹn kò sí. Ní opinion tèmi, kì í ṣe dandan pé ẹ mo fẹ́ lọ lé iléyá. Kì í ṣe Ọlọ́run ló ń pe wo ọ̀nà mọ́, ọ̀nà wa ò dáa, owó gan ò sí níta. Ẹlòmíì máa lọ adé, ọmọ máa jókòó sílé ni. Ẹlòmíì á lọ adé àti jẹun adọ̀rùn. Ayé ti irú Kaftan TV ń sìn, ẹ kàn yí tí kẹ́ máa wò níjọ́ ọdún lọ́lọ́kan òjọ̀kan ni.
Ẹ máa wò wá, ẹ máa ṣàwò wá làwọn wà
The only thing pé ẹ gbé oúnjẹ wá síbí, kẹ́ gbé wá.
Corporate alágbe.
Lọ́lọ́kan òjọ̀kan ni. Ẹ má wulẹ̀ stress ara yẹn wo stress ìlú yìí gan tó. A máa lọ láti Monday, a máa dé lálẹ́, ó tún di Saturday, Sunday a máa lọ sí church.
Ilé ìjọsìn.
Àwọn mùsùlùmí náà wọ́n lọ sí ilé ìjọsìn níjọ́ Sunday yẹn nísìn.
Àwọn ti
Kí ló dé tá a fira wa lọ́kàn balẹ̀? Ìgbàkigbà tán bá wá fún wa lọ́lùdé, ẹ jẹ́ ká rọ ẹ wò ó bó ṣe pọ̀ mọ́ ẹ yí iná ẹ̀fọ́ ó ń lọ náà ni. Àwọn màmí wọ́n ti kọ́ wa.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní pọ̀nmọ́ sára lóore.
Táwọn pọ̀ mọ́ sọ̀rọ̀ lóore.
Àwọn tiẹ̀ ti kọ́ wa pé
Ní vitamin
Tẹ bá dà mẹ́fọ́ pẹ̀lú irú, ẹ̀fọ́ àti irú.
ẹ̀fọ́ yẹn Ẹ̀fọ́ àti irú yẹn gan.
Ẹhẹ́n, wọ́n ti kọ́ wa, wọ́n ti kọ́ wa dáadáa.
Wọ́n ti kọ́ wa bí ọ̀rọ̀ wa
So tẹ́ bá rò ó, Ẹ jẹ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ìgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ó ṣara lóore ju gan tẹ máa lọ jẹ ẹran níta, tẹ tún ṣẹ̀ṣẹ̀ máa máa ṣe wàhálà bọ̀. Ẹran yẹn ti digest, inú tẹ jẹ́ sí yẹn, the same thing náà ní pẹ̀lú ètẹ̀ bá jẹ́ ńlé. Ẹ jẹ́ ká rọra jókòó wá sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa gan, inú wọn máa dùn wípé a jọ wà ní ilé.
Ká fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Kì í ṣe dandan ká lọ kéèyàn. Ní ayé tá wà yìí, èèyàn ń lọ kéèyàn mọ́ ẹlòmíì máa máa rún jù ní. Ẹ jókòó síbi.
Ìwòye tèmi lẹ́sìn wá yàtọ̀ nígbà bí a ṣe mọ̀. Ẹ mọ̀, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n sọ pé súnà ẹ ó tọ́ wípé láti pa ẹran.
Súnà.
Àmọ̀ràn tèmi ni wípé ẹni tó bá ní oore ọ̀fẹ́ àti pa ẹran, kó pa, kó ṣe ọdún ẹ̀ ní bí agbára ẹ̀ bá ṣe ká.
Kó dẹ̀ fún àwọn èèyàn.
Kó dẹ̀ fún àwọn èèyàn ní nǹkan tí agbára ẹ̀, nǹkan tó bá mọ̀ pé òun lóore ọ̀fẹ́ àti fúnyàn. Ẹni tí ò bá dẹ̀ ní náà, anything tí agbára ẹ̀ bá ká, kó ṣe. Mo ka story kan ní àárọ̀ yìí. Wọ́n sọ pé bí gbogbo àwọn kan wọ́n ń wá bí wọ́n ṣe máa pa ẹran, bẹ́ẹ̀ ni àwọn kan wá nǹkan tó tiẹ̀ máa jẹ sẹ́nu.
Fúnfún ni gangan ní súnà nínú iléyá.
So, ẹ̀yin tí ẹ bá ní oore ọ̀fẹ́, ẹni tí ẹ bá ní oore ọ̀fẹ́ láti pa ẹran, ẹran tí àwọn tí ò ní. So àwa tí a bá lóore ọ̀fẹ́ àti travel, ká rọra máa ṣe ní níwọ̀ntúnwọ̀nsì, ká travel níbi ká lọ síbi tá a bá fẹ́ lọ ní lójúmọmọ, ká dẹ̀ padà sílé.
ká dẹ̀ tètè dé. Àwa tá a pẹran gan, kò sí nǹkan tó burú bí àṣà Adéjọkẹ́ Bákàrè pé tó bá ní ẹ̀ẹ̀mẹ́ta láti jẹ, jẹ́ ẹ̀ẹ̀mejì kó o fún yàn nìkan, kò sí nǹkan tó burú ń bẹ̀.
Àkókò.
Àwa tá a ní agbára láti pẹran, bó ṣe oúnjẹ tá a jẹ nínú ilé, a lè fún ará ilé kejì wa. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe ìfẹ́ gẹ́gẹ́ bí wọ́n pọ̀ sọ tó tọ́ súnà. Nǹkan tí ò tí ì yé mi títorí mi ò ń ṣe mùsùlùmí, bóyá máa kàn sí àwọn tó ń jẹ́ àti ní sheik lórí program àti ní imam lórí program wípé ṣé dandan dandan, nítorí gẹ́gẹ́ bí mi ṣe gbà tá à ń dàgbà, àwọn wọn ní pé dandan ni owó ẹran dandan ni wọ́n gbọ́dọ̀ pa ẹran, pé ẹran ọgbẹ́ gbọ́dọ̀ sílẹ̀, èdè yẹn náà máa sábà ń pa.
Dandan ni,
Ṣùgbọ́n láti mo tún wá wò ó sí láti bíi ọdún 5 bíi 6 sẹ́yìn, àwọn tí mo wò pé ṣé gbà tábẹ̀ tí wọ́n rí ibo náà ti rí ìtumọ̀ pé dandan tó bá ti bẹ̀rẹ̀ sí paléyà gbọ́dọ̀ dá dúró.
Ọbẹ̀ tí ń sílẹ̀ láwọn.
Ṣé rí?
Ṣé ibo wà nù Kùránì bẹ́ẹ̀?
Tá bá ní ká wò ní story, ẹ mọ̀ pé
Ṣé wà nù Kùránì bẹ́ẹ̀ pé dandan ẹ má pẹ́ wọ sórí?
Kò sí. Ṣe rí Òpó márùn-ún ni Ìsìláàmù ní.
Nínú òpó márùn-ún yẹn, ó wà nínú ẹ̀.
A lè máa sọ. Nínú òpó márùn-ún yẹn, ó wà nínú ẹ̀.
Ó wà nínú
Ṣé wá rí gbogbo òpó yẹn náà, àwọn tó ṣe kókó wà ń bẹ̀, bíi ká kírun ní ẹ̀ márùn-ún,
Pé kán pa ẹran léyà.
Ká ṣe sàárà.
ká ṣe sàárà. Òun ni mo sọ lẹ́ẹ̀kan wípé tẹ́ ẹ̀ bá pẹran gan, ẹ lè fún yàn. Ọkàn ìfúnfún ni yẹn lọ́lọ́run fẹ́.
Ìtẹ́mi béèrè Ìtẹ́mi béèrè pé àwọn tó máa lábẹ́ gbọ́dọ̀ sílẹ̀, ọbẹ̀ gbọ́dọ̀ sílẹ̀, nígbà tábẹ̀ wọn tó wá ń sílẹ̀ báyìí, ṣé ó túmọ̀ sí pé wọ́n ní wọ̀jọ̀bọ̀ ọ̀run ni?
Kì í ṣe pé wọ́n ní ọ̀jọ̀gbọ́n.
Àbọ̀ gbà.
Ṣe rí, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé yẹn. Ṣe rí, àdúrà tí gbogbo wa máa ń gbà ní wípé kí ọlá wa kó máa Ẹni tó ti ṣe lénìí, tó bá wá di next year tí ò rí ṣe, àdàbẹ́ pé kò rí, kò lọ síwájú ni.
Kó máa ròkè sí.
Ìlọsíwájú la máa ń gbà, àdúrà tá a máa ń gbà fúnra wa. Kì í ṣe pé Ọlọ́run kan nípa o.
Ẹ máa Ààrẹ náà ń ṣe àríyànjiyàn.
Kì í ṣe pé Ọlọ́run kan nípa pé dandan.
Ẹni tó bá ní agbára ẹ̀.
Ibù Mọ́kà, ẹ wo Mẹ́kà, Ọlọ́run sọ pé tó bá ní àjẹtó, tó ní àjẹṣẹ́kù, lọ sí Mẹ́kà.
Ọlọ́run bá ní agbára bẹ́ẹ̀ ni. Mẹ́kà.
Ẹni pé ó fi clause sí bẹ́ẹ̀ náà dẹ̀ lọ́rọ̀ ẹran pípa.
Ṣe àwọn rẹ̀ pé àwọn mùsùlùmí tán ti kàwé, tán ti súnmọ́, tán dà kan ti súnmọ́ civilization díẹ̀ sí, tán ti kì í ṣe díẹ̀, tán ti súnmọ́ civilization, tán ti kà á, wọ́n rí pé kò sí náà kọ́ sínú Quran pé ẹ rà pé àṣà tiwa la fi kún pé ọbẹ̀ gbọ́dọ̀ sílẹ̀.
Dandan.
Ní ìgbà náà lọ, nígbà táwa kéré gan, òbí mi gan pé kò ní pẹran léyà yẹn, ọmọ náà ní jẹun nínú ilé.
Bẹ́ẹ̀ ni o, wọ́n á lọ yáwó.
Àlọ́ ọmọ náà ní jẹun.
Tàbí kọ́ máa lọ school.
Owó ẹ̀ wà, ṣùgbọ́n kò pé owó yẹn ti wà pé owó yìí o, owó ẹran ni, kọ́mọ síkì báyìí kò lè mú nú ẹ̀ pé kò fi ṣètọ́jú ọmọ.
Kí ló dé?
A máa gbìyànjú bóyá lẹ́yìn iléyà a máa tún gbé ìmọ̀ tó máa sọ fún wa tó lẹ́yìn ìgbà nígbà tá a gbà wẹ̀ pa gbá àwọn Màmú wa sórí program ní ìgbà tá a bẹ̀rẹ̀ àti ìgbà tá a parí.
Ìmáàmù wa.
A tún máa gbìyànjú láti gbọ́ kó tó wá máa ṣàlàyé fún wa àwọn kọ̀ọ̀kan tí olùtọ́súnà. Ẹ jẹ́ ká tó wá wo ti ọ̀rọ̀ ìrìn àjò yìí ẹni ṣókí. Ojú pópó wa, a ti sọ ti mẹ́nu balẹ̀ kan láyìíká ní kò fi bẹ́ẹ̀ ṣe kíní tó ojú pópó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ lójú pópó. Àwọn míì àwọn amòòkùnṣìkà yìí, ìgbà náà pé àwọn lè lọlé ọdún.
Bẹ́ẹ̀ ni.
Á jà wọ́n lólè. Tán bá jà wọ́n lórí ìtara, tán jà wọ́n ní towó, wọ́n tún lè jà wọ́n ti tẹ̀mí.
Àti tẹ̀mí.
Àwọn ẹ̀ṣọ́ ojú pópó, èèyàn ni wọ́n, wọ́n kì í ṣe áńgẹ́lì. Wọ́n máa níṣẹ́ báwọn ẹ̀ṣọ́ wà lójú pópó. Ẹ̀ṣọ́ tẹ́lẹ̀ kó lọ dojúkọ ìbọn.
Tẹ́ ẹ̀ fún níbọn tó ná tánú.
Ẹni tó ti ẹ̀mí ta ló fẹ́ kú? Ẹni tó yìnbọn gan kò ní lè dúró.
Wò ó.
Ó dára.
Ń gbọ́dọ̀ mọ̀ pé táwọn bá kú, tó bá kú lẹ́yìn báyìí sí pé kò sí kankan fáwọn ẹbí, ó tọ́ síbẹ̀ nìyẹn.
Ó tọ́ síbẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Táwọn fẹ́ fẹ̀mí ẹ̀ lẹ̀.
Orílẹ̀ lalákùn fi
Sọ̀rí àtọjú àtorí náà ní gbogbo ara.
Gbogbo ara.
Àwọn tí wọ́n tún wá jẹ́ awakọ̀, bóyá onímọ́tò tiẹ̀ ayọ́kẹ́lẹ́, ó mọ̀ pé o fẹ́ dé, òun lọ sí bóyá o lọ Jẹ̀bú ń sìn ọlọ́dẹ̀kú ṣe bàbá wa Síkírù Adétọ̀nà, wọ́n ní kò sí ojúde ọba, ẹ mọ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Bóyá òun wá lọ sọ́rẹ̀ ní àbí Benin, àbóṣogbo lónà, àbábẹ́kúta, ó wá ní ó mọ̀ pé o fẹ́ débẹ̀, mo bá kán tó pa ẹran láago 10, mo fẹ́ débẹ̀. Ó wá gbéra, ó gbéra ní ibo ló ń gbé, bóyá sálẹ̀ Èkó ló ń gbé, àbáàrin Èkó, àbókè Èkó, àbídàjì Èkó ló ń gbé.
Ìṣẹ̀ wá ń sáré.
Ó wá gbéra láago 9 wípé ah, mọ̀ bá torí wọ́n ló rẹran léyà, wọ́n lè pẹ́ tó rẹran léyà ló gbọ́dọ̀ fi bí ò bá tiẹ̀ lè dùn bú ẹ̀, ó gbọ́dọ̀ dúró lẹ́ni tó máa tì í lẹ́yìn. Èmi tó ti yẹn kànú Kùránì kọ́nà ìṣàánú wa. Ó wá tẹná lọ bí ẹ mọ̀ sọ ọdún lẹ́nu, kò sọdún tí ò dáa, kò sí kíni, kò sí ọdún tí ò dáa. Ńgbà wá tẹná lọ yà yà tó tẹná lọ báyìí, ó ní gbòógà kọ́nà ṣàánú wa.
Kò wá ṣe control mọ́.
Wọ́n wá lọ fi
Ọdún la fẹ́ lọ ṣe, a ní ṣe nínú sàárè.
Àmín.
Ọdún la fẹ́ lọ ṣe, wọn ní ọ̀pàdé wa ní mọ́ṣúárì.
Àmín.
Bàtà ẹ̀nà rí, filẹ̀ ẹ̀nà rí, mọ́tò ẹ̀ ló ya wọnú gbó, kò ní ṣe tẹnì kankan nínú wa. Àwọn ọlọ́kọ̀ èrò náà, bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí, ẹni tó lọ kinní kan, ó tètè kúrò nílé.
Wọ́n fẹ́ kó mẹ́rin, wọ́n fẹ́ kó
Ó tètè kúrò nílé, òun lọ Ìbàdàn ni, ló tètè kúrò nígbà kó tètè kúrò nílé, kó lè tètè dé Ìbàdàn. Ló bá dé gáràjì náà, bá kó ogun wọn pọ̀, lóní mọ́tò bá ń tẹ̀lé lọ yá. Nígbà tó wọn ìkíní gbó lówó mọ́tò, ìkejì eré àsápajúdé, kò sí pé traffic rule kọ̀ọ̀kan tó tẹ̀lé. Ẹ mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ẹ̀ṣọ́ ojú pópó wọ́n ti ní sìnkú báyìí náà máa kí wọn ẹran ní ọ̀sẹ̀ bá lọ jẹ wà lọ jẹ lọ́dọ̀ wọn.
Wá jẹ́ mi báyìí.
Ẹ wò ó, pẹ̀lú àṣẹ lọ́rọ̀ Olódùmarè, iléyá wọlé, àlàáfíà, ayọ̀, ìdùnnú láti máa ṣe. Ẹ má gbàgbé wa, Ọláyínká ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ oúnjẹ tó wá bá wa àti ẹgbẹ́ wa bá wa ní ilé wa bí àti ẹlẹ́rìndòdò.
Àti gbogbo ẹni tó fẹ́ lọ.
Bẹ́ẹ̀ bá yẹ gbẹ́rìndòdò wa, àwọn ẹlẹ́rìndòdò tiwa náà ti wà, zobo wà, àwọn juice ẹ bá gbé wa, àwa alágbòdo pẹ̀lú yín.
Gbogbo ẹni tó fẹ́ lọ lágbára Elédùmarè, tó fẹ́ lọ ilé iléyá, tó fẹ́ ṣọdún, ọdún ayọ̀ la máa ṣe. Ààbò Ọlọ́run tó dájú á wà lórí yín. Ọlọ́run á bá wa pa ewu ọ̀nà mọ́, kẹ́yìn gangan wá pa ewu traffic rule mọ́.
Ìyẹn ni kókó ẹ̀.
Ọdún ayọ̀ làjọ máa ṣe lágbára Elédùmarè.
Ẹ pa ewu ọ̀rọ̀ traffic rule yẹn gan kókó ni láàrin Èkó, láàrin Èkó. Ah, hey, gómìnà wa, Ẹ kú iṣẹ́.
Ó tẹ̀ fi ń gbìyànjú bẹ́ẹ̀.
Àwa náà máa gbìyànjú láti máa tún pe àkíyèsí àwọn èèyàn sí títí ọjọ́ Wednesday, ọjọ́ àánú tàtún máa pàdé, ìyẹn lọ́jọ́ kejì léyà.
Bẹ́ẹ̀ ni, láti máa sọ.
Àtúrẹ́ra lórí ètò pẹ̀lú àṣẹ lọ́run Elédùmarè. Gbogbo àtàgọ́ ṣètò lẹ́ni pátápátá, àkìyìn pé ẹ kú ìfaradà, ẹ kú àmójútó, ẹ kú ètò lílẹ̀ agodo ni ní ti kámẹ́rà ni àtàtà wà lójú yín tẹ̀ ń wò wá bá àtẹ̀yìn tẹ̀ ń wò wá lé pátápátá gbọ́ alájọ ṣètò, torí tẹ̀ bá jókòó wò wá, kí la fẹ́ máa sọ? Ìfẹ́ tẹ ní sí wa pẹ̀lú àṣẹ lọ́run Olódùmarè, Ọlọ́run nípa náà ìfẹ́ náà. Ó di ọjọ́ Wednesday pẹ̀lú àṣẹ lọ́run Olódùmarè. Ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.